Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣẹrú ẹgbẹ́ ọmọ mi, ò ní ṣẹrú obìnrin. Olórí ló máa máa jẹ́. Ẹ máa máa gbàdúrà fún ọmọ yín bẹ́ẹ̀, ẹ máa máa gbàdúrà fún ọmọ yín bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà ní kinní yẹn, ẹ̀yin tẹ́ ẹ wà ní kí lorúkọ kinní yẹn, tẹ́ ẹ wà ní TikTok, wọ́n ní life yìí máa end, kò máa tà, bó bá end á máa máa lọ. Kí ló ń wí? Ẹ̀yin tẹ́ ẹ wà lórí TikTok yẹn, tó bá ti end, kò sí matter, kò sí nǹkan kan tí wà ń bí. Àwa náà ní pẹ́ máa kú òǹbí. You understand? Má wàá gbàgbé kó o fún mi ní gift kó tó lọ. Gbogbo ẹ̀yin tèmi tẹ́ wà lórí YouTube àtàwọn àti Facebook yẹn, a lè rojọ́ 3 hours, ṣùgbọ́n ayé yẹn ò sì mọ́ 1 hour ní fún mi, torí 1 hour tí mo ṣe, mo máa tún lọ another 2 hours kí n tó close ní ṣọ́ọ̀bù tó rà máa ṣiṣẹ́. Àwa busy. Ṣé ẹ rí gigolo? A ní ọkùnrin lọ fẹ́ tíṣà ẹ̀ ní ìgbọ̀rú ẹ̀ rí. Ọkùnrin fẹ́ tíṣà ẹ̀. Ṣé love náà pé yẹn? Kò ń ṣe love, nǹkan kan wà ń bẹ̀. Tó o bá ti rí ẹni tó lọ fẹ́ ẹni tó jù lọ lọ́jọ́ orí, tó ẹni tó bá ti rí gbogbo àwọn nǹkan jágajàga bẹ́ẹ̀ yẹn, àwọn mẹ́rìírí náà fi má rí yẹn, tó bá ti rí, kò sí nǹkan kan bẹ̀. Kí ló fà? Àtijẹ àti mu ni. You understand? Àtijẹ àti mu ni. Àná ọmọ yẹn, ẹ bá ti rí wọn lórí social media, wọ́n máa send message, wọ́n máa send message, wọ́n máa send message sáwọn ẹgbẹ́ ìyá wọn. Ẹ mo fẹ́ ká jọ wà ní. Àgbàlagbà wà nù wọn rẹpẹtẹ o. A ní àìmọye tó ń send message sí mi lójoojúmọ́. Nọ́mbà mi wà lórí social media. Ẹ mo fẹ́ ká jọ wà ní, mo fẹ́ ká jọ máa wẹ́lu ló fẹ́ kẹ́ ẹ jọ wà. Ó fẹ́ ìkan sì gbèpè láàrin gbogbo èèyàn, ó fẹ́ ṣòfò ọ̀lẹ. Ẹlòmíà ní àkóhùn náà, òun náà nídìí sugar mummy, òun náà nídìí kinní kan, á lọ jókòó. And ẹni àwọn ọkùnrin yẹn, they don't love. Ọrọ̀ ajé náà máa ń bá lọ. Àwọn ọmọ kékeré máa ní káwọn náà rí ẹnìkan tó máa tọ́jú ọ. Ṣẹ́ni tó owó àti jẹ́ ló mú ẹlòmíì lọ́ máa ṣẹ́rú, lọ ṣẹ́rú lórí abẹ́ obìnrin. Gigolo, gigolo, lọ ṣẹ́rú lábẹ́ obìnrin, ẹrúbìnrin lọ ṣẹ́rú lábẹ́ obìnrin. Kò sí nǹkan tí gigolo lè dà láyé. Ó lọ jalè ni. Alẹ́ mi rí èèyàn kan tó ní à ìyá tóun fẹ́ yẹn, tó bá kú, òun lòun fẹ́ jogún ẹ̀. Aráàlú òyìnbó ni. Mo bá ìyá yẹn á dẹ̀rò pé òun rí ọkọ o. Ayé ọmọ yẹn, ọmọ Nàìjíríà sì wá tó yẹ pé with determination, wọ́n á máa show fake love, wọ́n á máa show fake love. Wàá rò pé o ti rí èèyàn gidi. Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, etí yín mélòó? Ẹ̀yin obìnrin, etí yín mélòó? Ó sàn ju ká ẹ lọ fẹ́ àgbẹ̀. Àgbẹ̀ tẹ́ mọ̀ pé ó máa lọ sóko láàárọ̀, ó máa lọ sóko nírọ̀lẹ́. Ọlọ́kadà tẹ́ mọ̀ pé ó ń ṣiṣẹ́ ọ̀kadà ẹ̀. Ó sàn ju ká ẹ lọ fẹ́ fine boy for rufe tí ò níṣẹ́ lọ́wọ́. Ẹlòmíà ní kó tiẹ̀ ṣe kó bá ṣọ́ ṣọ́. Ẹlòmíì gbà kan la kan gbà mí, ẹ sì gbàgbé ìgbà kan tí mò ń ṣe àwọn tó máa kọ́ máa rí yẹn. Tẹ́lòmíì bá máa bá mi sọ̀rọ̀ báyìí, "Madam," wọ́n tí mi fi ṣe nìyẹn, "Madam, how are Nigeria?" Bí ẹ tí bí èèyàn bí èèyàn tó pè mí, "Madam, ẹ mo fẹ́, mo nídìí ọkọ. Ọkọ iṣẹ́ ò mélòó lẹ́ ń ṣe? Iṣẹ́ ò lẹ́ ń ṣe?" Kọ́ ọ̀ ní nígbà iṣẹ́. Ẹ mọ̀ tí mo ṣe láti mo ti sọ, ẹ mọ̀, ẹ rántí tó yẹ pé ńgbà tí mo jọyìn wọn pọ̀, tọkọ dé láti ìlú òyìnbó, ńgbà tán máa ríra wọn, bẹ́sẹ̀ ìyàwó ṣe ríre. Ńgbà yẹn kò tí ì sí kinní báyìí, bẹ́sẹ̀ ìyàwó ṣe dá mi rè. Tọ́ bá máa rí, tọ́ máa fẹ́ràn bá wa lọ múra, a ṣe kinní, àti ya fọ́tò, àti a fi wọ́n débí wọ́n jà jọ ń ṣe. Máyì dẹ̀ sọ, ó lóun sọ fún pé kó bọ́ra, kó ní bọ̀ṣẹ́ mọ̀ pé torí pé Tẹ obìnrin bá fara wọn kọ́ máa lọ máa gbé fọ́tò wọn kiri ní máa yìí dé. Mo sọ fún yín náà, láti Ìjẹ̀bú Òde, lady yẹn, Ìjẹ̀bú ló ti wá, Ìjẹ̀bú ló ti wá. Máa yẹn wá ilé mi ló wá sùn. Ẹ̀yin tẹ́ bá ń wò mí tipẹ́, mo ti sọ sórí yẹn rí. Ilé mi lọmọbìnrin yẹn wá sùn. Tóró bàbá yẹn ní no way, stop ṣe bẹ́ẹ̀, no way. Obìnrin àwọn òtí ẹ̀ lè mo ní kọ́ ilé mi ni woman yẹn wá sùn kó tó máa lọ. Mo ti sọ story yẹn bíbá ìrìnà, story yẹn á ti tó bí 6 years. Lọ bí táwọn àwọn èèyàn lọ bí iṣẹ́ náà, wọ́n máa kún ṣáàlì. Bàbá aláyé náà máa wá káàkiri. Bàbá aláyé, àwọn ọ̀lẹ bọ́kùnrin jìgó ló ṣe abẹ́ lóbìnrin jìgó ló wà wá kí dánidání alápá má ṣiṣẹ́. Ó sàn kó o bá obìnrin sọ̀rọ̀, kó o bá pé bóyá nǹkan tó ra ń ṣe kékeré rè tó rí pẹ̀lú business kékeré, kó o fẹ́ ju kó o lọ máa fẹ́ àwọn ọmọbìnrin tí ò níṣẹ́ lápá yẹn lọ. Tó bá fẹ́ fẹ́ yàn, mo dẹ̀ ti sọ fẹ́yìn èèyàn, if you want to get married, get married to somebody that lives where you stay. Èyí tára lóyìnbó ń wá ọkọ wá sí Nàìjíríà yẹn ti tó, torí ẹ lè rí ìyàwó gidi. Àwọn àṣàkù ṣàkù ṣàkù, àwọn obìnrin ẹgbẹ́ kí lọ kó ṣe, àwọn obìnrin kíní lẹ máa rí, àwọn obìnrin kayamata, àwọn obìnrin ẹ ẹ ó ṣiṣẹ́ kíákíá, àwọn obìnrin iṣẹ́ yẹn wà ókè gan, àwọn obìnrin oní blue eye, oríṣiríṣi oògùn wọ́n máa fi dọkọ̀ àwọn lókun Nàìjíríà. Tọ́mọdé tí ń bọ̀ bá wọn máa ti dẹrù ẹ mẹ́rù, wọ́n á gba gbogbo owó lórí ẹ̀, wọ́n á gba gbogbo ajé orí ẹ̀. Nígbà tó bá ṣèwé tán fún wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa claim wèrè, wọ́n á tiẹ̀ dànù. Ìgólò wọn pọ̀ bẹ́ẹ̀. A máa sọ fún màmá sọ́jà ẹ bá lè bá mi rọ́kọ l'abroad, mo prefer ẹ̀ tó bá wà ní Amẹ́ríkà. Ẹlòmíà àti gẹ́kan nìkan yẹn pé Canada lè bá bọ́ mi ríyàn Canada. Mo ní sọ àwọn tó wà ní Canada yẹn wọn. Nígbà tí mo rí gbogbo nǹkan táwọn èèyàn sọ fún wọn, kí ló ń ṣàwọn ilé ohun tí mi ò fi ṣe mọ́ nìyẹn. Tó bá máa ṣe ọkọ ẹni ìlú bí wọ́n tó bá fẹ́ lọ́kọ lọ́kọ ní Nàìjíríà, tó bá tẹ̀ máa ní ọkọ ní Nàìjíríà, tó bá náà fẹ́ lọ́kọ náà, wọn kì í dúró, ò lè rí kọ́lọ́kadà ẹni tó lọ látàárọ̀ kóró èèyàn fẹ́. Wọ́n máa wọrí, wọ́n máa wọnú kíní kiri inú DM náà, máa wọ kiri tó máa lọ ṣe ẹ̀lú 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 ẹ̀lú. Mo tẹ̀ máa ń wọ ẹlòmíì tó máa wọkọ mi lórí kíní kan, ó lè rírú ọkọ tí wàá ṣe lọ sí torí messenger ò ṣiṣẹ́, ó lè rí lò bó o pàdé ẹ̀ lóde gan-an, ó kàn ń jẹ́rẹ̀ ń yà ni. Àwọn náà kún gbòòrò, àwọn ọ̀lẹ kan rí ilé onílé lọ́ba sí. Àwọn obìnrin yẹn ló kún gbòòrò, àtọkùnrin àtobìnrin ní Nàìjíríà sí ibi tó ti dùn náà. Everybody wàá máa gbọ́ bí òkè àkínṣe ìyàwó kejì. Tí n bá ti fẹ́ ọkọ ẹ, tí n bá ti dún ọkọ ẹ, kò sí ohun tó fẹ́ ṣe, ayé ẹ bàjẹ́ ni, àjọ máa jẹ́ jókòó ni. Ṣé ẹni tó fi wèrè wọlé, ṣó wá fọkọ? Ó wá gbógun tiẹ̀ ni, ó wá gbógun tiẹ̀ ni. Yèyé Àgbékẹ́, wọ́n ní there is still a good one. Àrí àwọn good, àrí good woman Nàìjíríà, good woman tó bá wà Nàìjíríà náà. Nǹkan tá à ń sọ ní pé how many good woman tó ready àti settle down, tó fẹ́ just bẹ̀rẹ̀ pẹ̀lú ọlọ́kadà? How many good woman tó wà Nàìjíríà tó fẹ́ settle down pẹ̀lú ẹni tí ò ní nǹkan kan rárá, tó fẹ́ sọ pé ẹ jẹ́ ká lọ máa ṣe àgbẹ̀, kájọ máa lọ sóko? How many, how many of them tó wà Nàìjíríà? No, everybody ló fẹ́ ṣe, èmi náà fẹ́ ṣí shop. Everybody ló fẹ́ ṣe big woman. Instead of them to start from somewhere, no, ilé ibi tó fẹ́ wọ̀, tó fẹ́ lọ babẹ̀ jẹ́ náà wá. Àwọn náà fẹ́ ṣe big woman. Most of them want to live fake life. Abẹ́ ẹ̀ mọ̀ pé ìgbé ayé fake life la wà ń sìn. Fake life ni ìgbé ayé, fake life ni ìgbé ayé, fake life ni. Òun ló kún gbòòrò sí i. Ó yẹ kí kálukú kó fèsì ibi tó bá wà. Ìwọ tó bá wà lamẹ́ríkà, fẹ́ni tó wà lamẹ́ríkà. Tó bá wà ní Canada, fẹ́ni tó wà ní Canada. Ìwọ tó wà ní France, fẹ́ni tó wà ní France. Ìwọ ẹ̀yin tẹ́ ẹjọ́ wà nílùú, ẹjọ́ máa fẹ́ra yín.
Èyí tẹ́yìn tẹ́ obìnrin gan tẹ́ máa wà ń lo òyìnbó, tẹ́ máa fojú downgrade ọkùnrin tó wà lọ́dọ̀ yín yẹn, tẹ́ máa fẹ́ mú ọkọ tẹ́ fẹ́ wá fi ṣọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó tó. Most of you, ńgbà tẹ́ ẹ bá fowó gbé ọkọ wọlé láti Nàìjíríà, ó fowó gbé ọkọ wọlé, ó máa wá dá nǹkan ṣe ní mú ẹgbẹ́ ó wo. Tó bá ti gbàwé ẹ̀ bá ayé ẹ̀ máa bàjẹ́ ni. Immediately tó bá tiẹ̀ ti wá rí ẹ tán, a máa wẹ̀ obìnrin mi ẹ̀yẹ mi ìlú àyẹ̀pẹ̀ wà nílùú òyìnbó yẹn tó yẹ pé ẹlòmíì ò yẹ pé kán fẹ́ níyàwó, ẹlòmíì ò yẹ kán fẹ́ níyàwó. Tó bá wá dé, tó bá ti wá tàn yín, wọ́n á tàn yín ni, wọ́n á máa gbá "I love you, I love you, I love you." I love yìí ni love tí o blind. Love must sharp. Ojú ìfẹ́ gbọ́dọ̀ là, kó là báyìí, kójú yẹn ṣe yàngàndàn ni. Èwo ni love blind? Níbo ni love? Ta ló lójú tó ti fọ́? Ta ló nífẹ̀ẹ́ tí ò ríran? Ìfẹ́ gbọ́dọ̀ sharp, kó sharp gidi, because when you marry to your friend, when you marry to somebody that is responsible as a man, when you marry to somebody that both of you ẹ love ara yín, wàhálà, ìfẹ́ yín máa darúgbó. Ẹ máa máa new lójú ara yín ní gbogbo ìgbà ni. You will be, ó máa máa new bí kíní, bí flower. Ó máa dàbí òdòdó tó ń wọ́n omi sí lójoojúmọ́. Tó bá fẹ́ ni tó fẹ́ tí wọ́n gan tẹ́jọ love ara yín, ẹ ní máa jà. Kó ṣe pé ẹ ní ní ọ̀rọ̀ tẹ máa argue, ẹ máa argue lára, ẹ máa bínú síra yín, but ọ̀rọ̀ yín ò ní pẹ́. Ẹ máa love ara yín genuinely. The genuine love will come out, and in your home you will make sure, and nínú ilé ẹ, you fúnra ẹ ló máa pe ìfẹ́, peace. Peace gbọ́dọ̀ radiate níbi tí ìfẹ́ gidi bá gbé wà. The peace must live that home. There should be peace. There should be peace. Gbọ́dọ̀ fìfẹ́ wọ̀n síra yín. Kò ń ṣe ìfẹ́, kò ń ṣe ìfẹ́ jàràkàrà kiri ẹ̀kọ́ tí most people máa bára wọn play. Fake love everywhere, fake love, fake friends everywhere. Nígbà tí mo jókòó, tí mo wọra mi títí, mo rí àwọn kankan, tí mo rí àwọn kan tó yà mí lẹ́nu nǹkan gbọ́, tí mo dẹ̀ fi, tí mo ń fi tẹ́ra mi gbọ́ pé because of ṣe I understand, you have to sit down and say, "Ah," wàá wúra ẹ títí títí. Èmi àtọmọ tó ń ṣe make up, àjọ ń sọ̀rọ̀ kan, ọmọ àjọ mo ní ẹ̀ ó máa difficult torí àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ pé closest friend mi, I have top 10 of them. Nígbà tó jẹ́ pé náà top 10 tí mo ní, mẹ́fà ti wà l'abroad. Ní Nàìjíríà tá wà ń bí, nínú mẹ́ta tó kù, ọmọ ìyá mi jẹ́ kan nù wọn. Ó wá kù méjì. Nínú àwọn méjì, ìkan ìyàwó senator, ìkan tó kù kò ráyè. So báwo la ṣe wá fẹ́ máa ṣọ̀rẹ́? Báwo mo ṣe fẹ́ ṣe? I will find it difficult to go out, to make friends, to say mo fẹ́ lọ bìkan, I find it difficult. The only friend tí mo tún mọ̀ tá a ti jọ ń gbọ́ kiri, tá a jọ ń wọ́ kiri, is my husband. Ṣé ọkọ mi máa pè pé which tí mo ti ìyẹn ti di ọ̀rọ̀ ẹ̀? No, no way kí n gbé ọkọ mi pé ó yá, who is that my friend tó fẹ́ lọ ṣe nǹkan lọ síbo? Any party you see me and my husband, pé ẹni yẹn, no, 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 no. Tí mo ti fi síwájú Ọlọ́run mi. So the life you live, you have to be determined of what you want to do. So ẹ̀yin èèyàn mi, kílẹ̀ tó ṣú, àti fẹ́ máa lọ́lé, àti náà nǹkan tá a fẹ́ ṣe. Ta ni mo fún ní màmá ìyàwó AGF lẹ́ẹ̀kan? Ṣó ti dá wọn lò? Irú ọkọ ta ni mo fún? Dàbí pé ṣeun ni. Ta mo fún? Mo fún ẹnìkan, customer kan. Jẹ́ ń wo kíní wọn.
Máa ti fẹ́ pa mí. No, she's not this. She's not. Eléyìí wọ́n ti sanwó. Ṣọ́ṣẹ́ rẹ̀ eléyìí ni.
Òun náà wọ́n kọ̀ forward the message ní wọ́n àwọn kò
I think this one, eléyìí ti sanwó ti pẹ́. Àwọn eléyìí ti sanwó ti pẹ́. Another no customer ìṣẹ̀fẹ̀ wọ́n ti ń bínú pé mi dáhùn ló ń látẹ̀ kódà pé ṣeun mo fún un ṣeun kọ́ tó ti jáde ni. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n máa lọ. Àwọn customers wà nílẹ̀, àwọn tá a fẹ́ dá lóhùn wà nílẹ̀, iṣẹ́ tí wàá pọ̀ nbí. A sì máa lo extra 2 hours tó lọ́dọ̀ lọ ká tó kò nbí, torí a máa kó ẹrù tá a máa send lọ́la, ẹrù tá a máa send ní lọ sí up country láti tún lọ sí tó ń lọ sí bí Ìbàdàn, Ọ̀yọ́, àwọn Àbújá nǹkankan. A máa ṣe ti gbogbo ẹ̀ lálẹ́ yìí, you understand? So ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ máa gba, ẹ̀yin obìnrin, ẹ máa gbàdúrà fún àwọn ọmọ yín, àwọn ọmọ yín ọkùnrin. Wọn ò gbọ́dọ̀, ẹ máa gbàdúrà. Ọmọ mi ọkùnrin, o ò gbọ́dọ̀ ṣerú obìnrin, o ò gbọ́dọ̀ ṣerú obìnrin, o gbọ́dọ̀ obìnrin. Gbogbo ohun tó ń fi tó ń jẹ́ ìkáwọ́ ọkọ, gbogbo ohun tó ń tí ọkùnrin fi ń jẹ́ ọkọ, ó ní pé Ọlọ́run kó bá mi jogún fún ọmọ mi, ọmọ mi ọkùnrin. Ẹ máa gbàdúrà ẹ, ẹ máa gbàdúrà ẹ fún àwọn ọmọ yín ní gbogbo ìgbà. Ẹ máa gbàdúrà ẹ, ẹ máa sọ fọ́lọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Even if you don't know what you are going to do, o lè ṣe picture wọn. Àwọn tó mọ̀ mí, church mi, wọ́n mọ̀ mí. I have my children pictures. Sórí o lè ṣe kó pictures àwọn ọmọ yẹn, kó ní pé àwọn print, àwọn tó máa ń ṣe fọ́tò yẹn, studio ní kàn bẹ́ẹ̀ join yẹn pọ̀, táwọn ọmọ yẹn kàn join yẹn pọ̀. Even tó bá jẹ́ Muslim, ó lè jókòó bí abiyamọ, gbé fọ́tò ọmọ ẹ̀ síbẹ̀, kó máa gbàdúrà fún wọn, kó máa gbàdúrà fún wọn lórúkọ Jésù. Ẹ̀yin ọmọ, ẹ̀yin abiyamọ, ojú òní tì ẹ̀ẹ́dẹ̀ ní dààmú. Ọlọ́run á máa túbọ̀ máa wà pẹ̀lú yín. Gbogbo àwọn ọmọ wa pátápátá, Ọlọ́run á ṣe wọ́n lólú ọmọ. Ọmọ wa ò ní ṣẹrú, wọn ò ní ṣìjẹ, wọn ò ní ṣìmú, wọn ò ní ṣìrìn, wọn ò ní ṣílẹ̀tẹ̀. Lágbára Ọlọ́run, inú yín máa máa dùn ní. Ẹwà Jésù á máa yọ lára yín, ẹwà Ọlọ́run máa máa yọ lára yín. Ẹ ní ṣìṣe láyé yín, ẹ ní sọ̀rọ̀ sọ, ẹ ní ṣìwàwù, ayé yín ò ní ríra. Ẹ wò, tẹ́ ẹ bá mọ nǹkan tí Ọlọ́run ṣe fún mi, tí Ọlọ́run ṣe fún mi, mi ò lè máa sọ. Tí n bá ní kí n kárí Olúwa ni, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Mo ti sọ fún yín, tẹ́ ẹ bá mọ nǹkan tó mi ì lè máa sọ bọ̀. Tẹ́ ẹ bá fẹ́ mọ ẹni tí Ọlọ́run ṣoore láyé ẹ̀ lóòótọ́, kọ̀ǹfàmà oore nínú ìjáde ẹ̀, nínú ìsọ̀rọ̀ sí ẹ̀, nínú àwọn iṣẹ́ ẹ̀, nínú oore tí Ọlọ́run tó fi ń wọ̀n gbangba gbangba, ẹ máa máa rí nínú ayé ẹ̀. Ṣé bí mo ṣe wà ní àwọn some years back rí? No, báyìí kọ́ ni mo ṣe wà ní àwọn ayé ìgbà kan. Ọlọ́run túbọ̀ ń jẹ́ ayé mi ń pọ̀ dáadáa ni. This year now, this mo sọ fún 2025 year yìí ní ohun tí mo bá wọ ọdún tuntun, mi ò tí ì rí rí, mi ò tí ì rí rí nínú ìtàn ayé mi. Mo wá rò pé January yẹn, èmi ti rò pé January yẹn ohun kò látìgbà yẹn mi ò rírú Ọlọ́run rí láyé mi. Inú mi kàn ń dùn mí lójoojúmọ́. Tẹ bá ti ń jí, tẹ bá rí ẹni tó láyọ̀ lójoojúmọ́, you will be seeing it in his or her life. Ṣé ẹ̀ ń rí ni? Ṣé ẹ̀ rí ni? Ọlọ́run ṣeré láyé tèmi o. Ọlọ́run ṣe fún mi gan-an, ó jọ mí lójú. Kò wá sí ibi tí Ọlọ́run gbé gbà bí ò bá ṣe ẹ̀yin èèyàn pàtàkì. Ẹ mọ̀ pé January, láti January, mo sọ pé ẹ̀yin fans mi sẹ́, mo fẹ́ kọrin fún yín, mo fẹ́ jó fún yín, inú mi dùn sí yín. Ẹ̀yin èèyàn lẹ wà lẹ́yìn mi, ẹ̀yin lọ́lọ́run rán sí mi. Ọlọ́run rán ẹ̀yin certain people kan sí mi. I don't even know how I'm going to say it. Tí n bá bẹ̀rẹ̀ sí káyìn, one, two, three, four, five, tí n bá bẹ̀rẹ̀ sí káyìn, mi ì lè kàyìn pé Ọlọ́run rán ẹ̀yin èèyàn sí mi gan o. Ah, lórúkọ Jésù, ọmọ yóò ní kàgbákò, àwọn ọmọ yóò ní kàgbákò. Bí mo ṣe wá fi ayọ̀ wọnú ọdún yìí, Tínú mi ń dùn lójoojúmọ́. Ẹ ẹ̀ ní fi ọjọ́ kan sunkún. Ẹ̀yin fans mi, ẹ ẹ̀ ní fi ọjọ́ kan sunkún. Ẹ̀yin tẹ́ ẹ̀ rajà lọ́wọ́ mi, ẹ ẹ̀ ní fi ọjọ́ kan sunkún. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo pé wúmà ìṣe ẹlòmíà ní madam, ah, mo wá dáríjì. Tẹ́lómi bá lóun máa dáríjì mi báyìí, kò ń ṣàwọn ọjà kéékèèké o, kò ń ṣọjà kékeré o. Kudrat Ṣètúndé wa, mú kí kò ń ṣọjà kékeré o. Àwọn èèyàn ò fi mí ṣeré rárá lórí ìkànnì. Ah, lórúkọ Jésù, ayé yín ò ní ṣókùnkùn, ọ̀nà yín ò ní ṣókùnkùn, iṣẹ́ yín ò ní ṣókùnkùn, ìrìn àjò ayé yín ò ní ṣókùnkùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti rìn nínú kí ló ti ń pè, ẹ̀yin tẹ́ ẹ ti rìn nínú òkùnkùn ayé, tó jẹ́ pé nínú òkùnkùn lẹ́wà, ẹ̀ mọ̀ pé nínú òkùnkùn lẹ́wà, ọ̀run á bá mi tan ìmọ́lẹ̀ sáyé yín. Tẹ́ ẹ bá mọ nǹkan tí Ọlọ́run ṣe fún mi, no, mi ì lè kò ṣe sọ ni. Bí mo ṣe sọ fún yín, mo ń lọ China. Tí n bá dé láti China, Ọlọ́run tí ọdún yìí tó bá fẹ́ kóòtì mi, tó bá ẹ̀yin kan bá wà tó ẹ pẹ́ kàn fẹ́ díẹ̀ mi, kàn díẹ̀ mi, kó yá ọba alábóyá mo délé ní kó wá bínú, kó yá mo tiẹ̀ fẹ́ mọ̀ bóyá tòótọ́ ní ticket, ó ní visa, bóyá ó lè wọ China anytime. Ẹ kàn déédéé kàn, ẹ kàn díẹ̀ mi. Ìwọ kàn ní màdá bóyá mo dẹ̀ máa ticket à lọ China, wàhálà ìmọ̀ abẹ́ ní airport. Ibi tọ́lọ́run gbé, because mo ti sọ fún yín, China is like kéèyàn náà kàn fẹ́ fún mi ní ìwé ìlú nsìn, ẹ fẹ́ ní wá gbé ìlú ìwé Amẹ́ríkà, ẹ fẹ́ fún mi, tẹ bá lẹ fẹ́ fún mi ní ìwé Amẹ́ríkà kí n just American citizen, àbí kàn fún mi ní China ọdún 10 kí n máa wọlé kí n máa jáde, wàhálà máa sọ fún yín pé ẹ mú Amẹ́ríkà dání, China mo fẹ́ lọ. Ọlọ́run Jésù mi gbọ́. Bí mo ṣe wá ń sọ, Ọlọ́run dẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tí mò ń fẹ́, Ọlọ́run ṣe fún mi. Mi ì lè ká, tí n bá ní ká, mi ì lè ká, kò tiẹ̀ ṣe kà, mi ì mọ ohun tí mi ì mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, ibi tọ́lọ́run, níbi tí Ọlọ́run gbé ṣàánú mi dé, mi ì tí ì mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. So kí wá ni mo fẹ́ kọ́lọ́run tó ṣe fún mi? Mi ò ní ẹjọ́ bá anybody ro ń bí. Mama cruise o lórí ìkànnì, èmi máa cruise gan. Ah, ẹni cruise, ah, ọgbà màmá cruise tó wà ń tàn sìn ní eléyìí tá ní ìyí tí mo wà yìí, ah, máa cruise dànù dànù, dákú dákú dànù, máa ṣakọ, máa pẹpẹ, máa snare. Jésù ni àtẹ̀yẹ èèyàn pàtàkì pàtàkì, mi ní ràn mi ní wá yín tì. Ẹ ṣé gan ni, thank you very much, God bless you. Mi ní wá yín tì o, ẹ ṣeun, ẹ ṣé o. Ẹ̀yin tèmi tẹ́ wà lórí Facebook, ẹ ṣeun gan, I love you all, thank you very much, God bless you. Ẹ̀yin tèmi tẹ́ wà lórí TikTok, I love you, I love you. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tèmi, Ọlọ́run, I love you, Ọlọ́run, I love you dákúdákú. Ẹ̀yin tẹ́ ń fẹ́ mi fáyọ̀ yẹn, Ọlọ́run á bá mi fẹ́ yín fáyọ̀. Ẹ̀yin tẹ́ ń fẹ́ mi fún dáadáa yẹn, ọ̀rọ̀ burúkú pẹ̀lú laughter ẹ̀ tíṣà fọmọ school, tíṣà obìnrin ó fẹ́ ọmọ school ọkùnrin, ó bímọ fún un. Ẹ̀rù Ọlọ́run bá mi. Kí ló fà kéèyàn jẹ́ jìgì lónìí dàrú? I love you all. Ẹ ṣeun gan ni o, mo dúpẹ́ o. Ẹ ní dààmú, ayé yín ò ní dojúrò. So a ti conclude part tàwa show àná yẹn, a ti conclude ẹ̀. Tó bá di ní ọ̀la, topic tá a tún fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Mo rẹ́yìn kan tẹ́ ẹ̀ ní kẹ́yẹ́ ká sọ̀rọ̀ nípa business China, ká sọ̀rọ̀ nípa China business, ká sọ̀rọ̀ nípa China business. Mo rẹ́yìn tẹ́ ẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣe rí China business, bóyá màá yànnàná fún yín later, ó lè má jọ̀la. Ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kí ni mo sọ fún yín, mi ò ṣe ẹ wá lọ sí China, I don't do it free, torí mi ò ń ṣe agent, mi ò ń ṣe àwọn tó máa ń lọ gbáàyàn sẹ́nu òyìnbó, tó máa lọ gbé yín sẹ́nu orò.
Ṣóye mi ò ń ṣe. Àwọn area kan wà ní China ló wà ń go as an example. Tó bá fẹ́ ṣẹ́ owó, mi ò lè advice ọ̀tá mi kó lọ síbẹ̀ kó lọ ṣẹ́ owó, because tó bá lọ síbẹ̀, wọ́n máa jí ẹ lówó. Iṣẹ́ tó ń ṣe ní area yẹn nìyẹn. But tó bá rẹni tó lọ sí China tó ń ṣe báyìí, this area you can change money here, tó ti gbé gbogbo ẹ̀ tó fún ẹ ní, tó ti fi láàrin ibẹ̀ yẹn, ó mọ nǹkan tẹ́ni yẹn rí kó tó ṣe gbogbo nǹkan tó ṣe yẹn. Àwọn kan, agent kan wà tẹ́ pé wọ́n á kàn ní kán bá wọn polówó ní plaza yẹn, torí ṣe mọ̀ tẹ́ bá dé ẹ máa rérò ẹ máa dé. Wọ́n á kàn ní kán bá wọn ṣe mọ̀ ẹ̀yin fúnra yẹn ni á ti oníkálukú owó ọmọ bọ́ ṣe ń wówó, ọmọ bọ́ ṣe ń rówó. Àwọn èèyàn tí ń wọ China gan sí, especially ọmọ Nàìjíríà. Bọ̀ èmi mo fi Kristi tí mo sì mo fi ń búra, mi ò lè fi ọ̀nà ọjà wọ́n, mi ò gbọ́dọ̀ rí ₦1 lórí ẹ̀. Èèwọ̀ ni. Tí n bá fẹ́ kí nǹkan mi bàjẹ́, mi ò gbọ́dọ̀ ṣojú lára ẹ̀, torí mo ó béèrè ọ̀nà ni, mi ò dẹ̀ wá gbọ́dọ̀ jẹ́ kó ṣubú. So tó bá fẹ́ béèrè ọ̀nà, mo fẹ́ kí n fún ẹ ní business, madam, tá a bá máa ṣe dá mo ṣe fẹ́ rìn, bó bá fẹ́ béèrè lọ́wọ́ mi, I don't do it free. First owó tí máa kọ́ gbà lórí pé à ń ṣe was 55,000. $55,000 was 110 nígbà yẹn. 55,000 mo kọ́ gbà, $500. Láti ìgbà tí dọ́là ti wà ní 110 ni mo ti ń ṣáàjì $500 up till àárọ̀ ọ̀la. Kò sí bẹ́ẹ̀ bá bèrè iye tí máa san ní. Láti ìgbà tí dọ́là ti wà 110 ni mo ti ń ṣe China consultation. Láti ìgbà yẹn mi stop. Iye tí mò ń gbà, tí mò ń charge náà ni. Tí ó bá di lọ́la, tí dọ́là di 1 to 1, madam, èlò lórí $500, ₦500 fún mi, wà láì máa fún ẹ, máa fún ẹ gbogbo nǹkan tó bá fẹ́. Bí mo ṣe ń ṣe nìyẹn. Even mo ṣe advert ẹ̀, mo ṣe advert ẹ̀ dé ọ̀dọ̀ Ṣẹ̀yẹ Kẹ́hìndé. Ọlọ́run, mo ṣe advert ẹ̀. Tó bá fẹ́ China consultation, ó wà lọ́dọ̀. Mo ṣe dọ̀dọ̀ Ṣẹ̀yẹ Kẹ́hìndé gbà yẹn. So I'm not just new in the business. Kò ń ṣe pé ọba aláṣẹ, no, mi ì ṣe new níbi council China consultation all mi new díẹ̀. Tó bá wo orí Facebook mi gan, lórí Ọbańlá Elizabeth, ó wà ń bẹ gàdàgbà, business consultation wà ń bẹ. Owó lèèyàn fi ń ṣe. Tó gbogbo bí mo ṣe ń rìn káàkiri, rìn kiri, rìn kiri, rìn kiri, tí mò ń lọ fún, tí mò ń lọ kọ́ ẹ̀kọ́ mọ́ bá ṣe máa ṣe gbogbo àwọn seminars, conference, gbogbo tí mo ti lọ, tí mo ti lọ, tí mo ti lọ, wàláì, ẹni jẹ́ professor ní certificate mo ní nídìí iṣẹ́ clearing. Ó mọ iye ìlú tí mo ti lọ láyé mi. Mo wá ń lọ, mo ń fowó sanwó owó seminar, mo ń sanwó sanwó conference. Ìmí 1,200 and something pound, ìmí 2,500 pound. Èmi àtọkọ mi ti san £7,000 tá a fi lọ ṣe program rí ní UK, tá a fi di group, tá a fi join group kan ní UK, kó tó di pé wọ́n di kán bẹ̀rẹ̀ sí ìdálẹ̀. Mo ti ṣe program, mo ti rìn kiri. Owó ni mo fi ṣe, owó ni mo fi rìn débẹ̀. So màá wá fowó ṣe gbogbo, màá fowó ra knowledge tí màá kọ́ ẹ bó ṣe máa ṣe ẹ, bó ṣe máa gbé ẹrù, ibi tó máa gbẹ́rù ẹ gbà, bó ṣe máa gbé ẹrù ẹ, tí màá kọ́ ẹ gbogbo ẹ̀. Wàá máa sọ kẹ́ ẹ, madam, ẹ èlé lẹ́ máa gbàjáre. Mi ò ń ṣe. It's not a must you come to me. You can go to any other people. Èmi máa, àwọn tí mo ti kọ́, wọn ò regret àdẹ̀ṣọ̀tá dọ̀la, wọ́n ń ṣe business wọn. They are independent, because má máa kọ́ ẹ̀, máa kọ́ ẹ lẹ́ẹ̀kan ni. And that is how I be doing my thing. That is how I be doing my thing for long. This my China trip will make it 68 times tí mo lọ sí China. 68, èyí tí mo lọ, 68 times tí mo lọ sí China ní tí mo lọ. So ṣó ó mo ṣe ń lọ China, so mi tí ìrìn dì kò tó kí n di tí n di professional díẹ̀. So that is it, that is the system. Ó ṣe rìnrìn tèmi nìyẹn. Tó bá rí pé ó máa pay ẹ rí ẹ, madam, ẹ já sọ̀rọ̀ business. I will never come on social media matter. Ẹ bá fẹ́ no, àwọn tó bá kọ́kọ́ lọ tó jọ wọ́n lójú ọ̀rẹ́ China rẹ̀ ẹ̀ wọ́n á.